Kí gbogbo yín káàbọ̀ sí GCK ojoojúmọ́ tòní níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Àkọ́tún ètò GCK ojoojúmọ́ òní eléyìí níbi tí Ọlọ́run ti ń là wá lójú pẹ̀lú àwọn ẹ̀kọ́ tó ṣokùnfà ìbùkún sínú ayé wa. Lónìí, a fẹ́ wádìí lọ́wọ́ àwọn ènìyàn kí ni ìyàtọ̀ tó wà láàárín òmìnira àti òmìnira tó ń tẹ́ni lọ́rùn.
Àwọn ìdáhùn yìí wúni lórí púpọ̀, àmọ́ lónìí Ọ̀mọ̀wé Kúmúyì yóò dáhùn ìbéèrè yìí kan náà nínú ìgbaniníyànjú wọn. Ẹ tẹ́tí sílẹ̀.
Yóò mú kí o yẹ lálẹ́ yìí. Mo ní yóò mú kí o yẹ lálẹ́ yìí. À ń wo Kólósè orí 1, mo sì ń kà láti ẹsẹ̀ 13. Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, àmín, tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó mú ọ kúrò nínú ìjọba ẹ̀ṣẹ̀, kúrò nínú ìjọba Sátánì, kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba ibi. Bí o ṣe na ọwọ́ rẹ sí lónìí, tí o ṣe yí padà kúrò nínú gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé, gbogbo ibi tó wá wípé èmi nìyí Olúwa gbà mí là, ìwọ yóò sì nígbàlà lọ́gán lálẹ́ yìí nínú ayé rẹ. Mo ní lálẹ́ yìí nínú ayé rẹ yóò mú ọ kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba ìgbé ayé ẹ̀ṣẹ̀, kúrò nínú ìjọba ibi, yóò wá mọ́ wá sínú ìjọba àyànfẹ́ rẹ̀, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ohun tí ìdáríjì sínú ayé wa, ohun tí ojú rere ọ̀run tó ń ṣe nínú ayé wa, ohun tí agbára olùgbàlà, agbára olùràpadà, eléyìí ni nǹkan tí ó ń ṣe nínú ayé wa. Ó ń dá wa nídè kúrò nínú agbára òkùnkùn, ó sì ń yí sí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ 14 níbẹ̀, ẹsẹ̀ 14, nínú ẹni tí àwa ti ní ìdáǹdè lálẹ́ yìí. Bó ṣe wá sí ọ̀dọ̀ Olúwa, ìdálẹ́bi yóò kúrò, àti ẹ̀bi ẹ̀ṣẹ̀ yóò di mímú kúrò, àti ìdálóró àti ìjìyà yóò di mímú kúrò nínú ẹni tí lọ́wọ́lọ́wọ́ báyìí nísinsìnyí lọ́gán tó bá ronúpìwàdà tó sọ wípé a ní ìràpadà nínú nípa ẹ̀jẹ̀ rẹ̀, a ní ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí ni tí wàá rí gbà lálẹ́ yìí? Bó ṣe wá tó sọ fún wípé kó wẹ̀ ọ́, wàá funfun ju òjò dídì lọ, yóò mú kí o yẹ ìyè àìnípẹ̀kun yóò wá jẹ́ tìrẹ, wà ní ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ó wá sọ fún wa nínú Máàkù orí 2, Máàkù orí 2 ẹsẹ̀ 5, nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, tó rí i pé wọ́n fẹ́ láti tòun wá, tó rí ìṣe wọn, tó rí pé bí wọ́n ṣe ń tòun bọ̀, wọ́n fi ohun gbogbo tó kù sílẹ̀, wọ́n fi gbogbo èrò, gbogbo ohunkóhun tó lè fẹ́ ṣe ìdíwọ́, ìdálágara, gbogbo ohun tó lè fẹ́ mú ìdíwọ́ wá tí ìbá ti dá wọn dúró, ó rí ìgbàgbọ́ wọn. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Eléyìí ni ìbẹ̀rẹ̀ ìbùkún Ọlọ́run nínú ayé wa lálẹ́ yìí. Yóò bá ọkàn rẹ sọ̀rọ̀, yóò sọ wípé ọmọ, ọmọkùnrin, ọmọbìnrin, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Nígbà tí ìdáríjì yìí bá sì dé, nígbà tí oore ọ̀fẹ́ ìgbàlà yìí dé, nígbà náà gbogbo àwọn ìbùkún mìíràn, ìwòsàn, ìdáǹdè, ìdáhùn sí àdúrà, gbogbo rẹ̀ yóò tẹ̀lé nínú ayé rẹ. Ẹ wo ẹsẹ̀ 9, ẹsẹ̀ 9, èwo ni ó yá jù láti wí fún ẹlẹ́gbà náà pé A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, látàbí láti wí pé dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹsẹ̀ 10, ní ẹsẹ̀ 10 wípé ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó wí fún ẹlẹ́gbà náà pé, ní ẹsẹ̀ 11, mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. Lákọ̀ọ́kọ́ ná, ìdáríjì. Àkọ́kọ́, ìyè àìnípẹ̀kun. Àkọ́kọ́, ìgbàlà. Ó ń ṣe léyìí nítorí pé léyìí ló ń ṣí ilẹ̀kùn ọ̀run láti máa lọ sí ọ̀run. Lẹ́yìn èyí, ìwòsàn. Dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ sí ilé rẹ. Ẹ wo ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12, ó sì dìde lójú kan náà. Nígbà wo ni ìwọ yóò dìde? Ìgbà wo ni wàá gba ìmúláradá? Ìgbà wo ni Ọlọ́run yóò mú gbogbo ìjìyà, gbogbo àìsàn, gbogbo àrùn ayé rẹ kúrò? Lójú kan náà. Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ ní ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn. Wọ́n sì yin Ọlọ́run lógo wípé àwa kò rí irú èyí rí. Ní irú èyí rí yóò ṣẹlẹ̀ sí ọ.
Láti inú wàásù tí a ṣe gbọ́ tán yìí, mo rò pé o lóye àwọn ẹ̀kọ́ wọ̀nyí dáradára, pàápàá jùlọ àfiwé ẹlẹ́lọ́ọ́ tí ọ̀daràn àtijọ́ tí ó ṣàlàyé òmìnira àti òmìnira tó ń tẹ́ni lọ́rùn fún wa. Ó yẹ kí a nífẹ̀ẹ́ kí a sì ṣèrànwọ́ fún àwọn irú ẹni bí eléyìí.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbà bẹ́ẹ̀. Ohun kan tí mo tún kọ́ ni wípé Ọlọ́run máa ń fúnni ní òmìnira tó ń tẹ́ni lọ́rùn. Eléyìí yóò mú ìwòsàn, ìdáǹdè àti ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Olúwa wá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jẹ́ ká tẹ̀síwájú.
Ọlọ́run wà níhìn yìí lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ aláàánú, yóò ràn ọ́ lọ́wọ́. Jọ̀wọ́ ayé rẹ fún Olúwa, gbà á láàyè bí olùṣọ́ àgùntàn Kúmúyì ṣe ń darí wa nínú àdúrà yìí.
Ó ń fi ọkàn rẹ fún Olúwa ní orúkọ Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti Olùgbàlà. Mo wá nítorí gbogbo ẹlẹ́ṣẹ̀ kọ̀ọ̀kan, gbogbo aláìṣedéédé kọ̀ọ̀kan tó ti ronúpìwàdà tí wọ́n sì ti ké pe orúkọ yín pé àwọn fẹ́ ìgbàlà yín, àwọn fẹ́ ìdáríjì yín báyìí, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn ayọ̀ ìgbàlà. Ẹ fún wọn ní àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà. Ẹ fún wọn ní olúkúlùkù ìṣẹ́gun tó ń bẹ nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú nínú ọ̀nà àtijọ́ mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé nísìnyí báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run, wọ́n ti ní gbàlà, àti dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, wọ́n ti ní ìbàlájà pẹ̀lú Ọlọ́run àti ìbàlájà látọ̀dọ̀ yín. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti dáhùn, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí nítorí pé Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, ẹ ti mú ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ náà yóò sì wá sí ìṣe. Mo gbàdúrà, Olúwa, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé gbogbo àwọn èèyàn yín lálẹ́ yìí lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà lánàá, lónìí àti títí láé, Ọlọ́run tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára tí ń yí ayé ẹni padà, agbára tí ń wòsàn nínú ayé olúkúlùkù ẹni tó ṣàìsàn níbí lálẹ́ yìí lórúkọ Jésù.
Jésù ọ̀kan náà ni lánàá àti lónìí àti títí láé. Ẹ sì ń lọ káàkiri, ẹ ń ṣe rere, ẹ ń wo gbogbo àwọn tí Èṣù dá lóró lálẹ́ yìí. Ohun tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ náà, ẹ ó tún ṣe lálẹ́ yìí. Torí náà Olúwa, mo gbàdúrà, a gbàdúrà wípé àṣẹ ìmúláradá yín yóò sàn kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́kàn ìwòsàn yín yóò fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ̀rí ìmúláradá ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là kí ẹ ríran lórúkọ Jésù. Ìsìnwín, àrùn wèrè, mo pàṣẹ fún yín, jáde ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n jẹ́ odi tàbí adití, mo gbàdúrà wípé nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, ẹ mú ìdítí yẹn kúrò, ẹ mú ìsìnwín yẹn kúrò lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ní ohunkóhun tó wú sínú ara wọn, gbogbo ohun tó wú yẹn, Olúwa mú wọn kúrò ní ẹsẹ̀ rẹ, ní ẹ̀yìn rẹ, ní ibi gbogbo, ní ibi ìkọ̀kọ̀ àgọ́ ara rẹ. Mo pàṣẹ wípé gbogbo tó wú jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà àwọn tó ní àrùn kò gbóògùn bíi kánsà àbí ìsun ẹ̀jẹ̀, mo gbàdúrà wípé kí ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kí ẹ yí ayé wọn padà báyìí, ẹ wò wọ́n sàn báyìí, ẹ sọ wọ́n di òmìnira nísinsìnyí kúrò nínú àrùn kánsà lórúkọ Jésù. Ìṣòro tó wà nínú kíndìnrín, mo gbàdúrà ìwọ kíndìnrín yìí, jẹ́ kí iyì kó wọnú rẹ, gba ìwòsàn lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, àwọn tí wọ́n ní ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn nínú orí wọn ni, ní àgọ́ ara wọn ni, tí ẹ̀mí òkùnkùn yọ wọ́n lẹ́nu, tí ń dá wọn lóró, ìṣòro níbi ìṣòro náà, mo pàṣẹ wọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn yẹn tó rìn kiri nínú àgọ́ ara wọn, jáde ní orúkọ Jésù. Fún àwọn tó ní ìyarọ rọpárọsẹ̀ tàbí ohunkóhun tó ní ṣe pẹ̀lú ìwà arọ ẹsẹ̀ tó rọ, ẹ wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Olúwa, ẹ mú kí wọ́n dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Gbogbo kò ṣeé ṣe kó di ṣíṣeé ṣe nínú ayé rẹ. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Olúwa kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yín. Gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ Olúwa nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe, ó ti ṣe.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ọlọ́run ti bùkún wa lọ́pọ̀lọpọ̀, ó sì bùkún ẹ̀yin náà pẹ̀lú ìgbàgbọ́ wa. À ń rọ̀ yín, ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa, www.dclm.org/connect. Ẹ ó ní ààyè láti ní àǹfààní sí àwọn ìwé ìgbéniró àti ohun èròjà ẹ̀mí mìíràn tí yóò ràn yín lọ́wọ́ nínú ìlépa yín lójú ọ̀nà sí ọ̀run. Ẹ má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. Ẹ má ṣaláì kópa níbẹ̀.
Ẹ ṣeun púpọ̀.